Ọmọ tí ò tó 20 years tó ń ṣe yahoo, tó bá ṣe pọ́n náà ti witness eléyìí, wọn ní wọ́n ṣe ládàá ìgbà.
Kí ni o gbà? Ayé tó wà kan, ayé tó wà tó tún lè fẹ́ lòmí sí.
Ta ni ẹ? Ok. Ok, bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká ka Olúwa ni olùṣọ́ àgùntàn mi. Ọ̀yá o. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ ẹ̀bá oko tútù, ó sì máa dákẹ́ rọ́rọ́, ó ń tu ọkàn lára. Ó máa
Tí òkùnkùn ayé yóò fi tán. Tí a ó fi kó ìkórè wọlé. Tí òye ayé yóò fi là. Ó di òwúrọ̀ o. Tí ọ̀run àjíǹde yóò fi fò. Tí àwọn òkú ní Jésù yóò dé. Yóò sì dé nínú ọlá ńlá rẹ̀. Ó di òwúrọ̀ o. Tí ẹwà ọ̀run yóò fi jẹ́ tirẹ̀.
Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín o. Láti ìrìn àjò 70 ọdún sẹ́yìn tí ẹ bá ìrìn àjò dé rèé, tó tó àkókò láti fi eruku eérú àti ìfẹ̀yìn orúkọ tó ti Olúwa, ẹ tẹ́wọ́ gba ara yìí. Àwọn ìdílé tí wọ́n fi sílẹ̀, Olúwa, ẹ dúró tì wọ́n. Ẹ̀mí mímọ́, ẹ gbé wọn ró o. Ọ̀pọ̀ àwọn ọkàn tó ń pòǹgbẹ fún yín, Olúwa, ẹ bá wọn pàdé o. Àwọn tó tẹ̀ sáko lọ, Olúwa, ẹ dá wọn padà sọ́dọ̀ yín. Bàbá, ẹ di ẹnì kọ̀ọ̀kan mú. Ọjọ́ tí ìpínyà tí eléyìí ó dé fún ẹnì kọ̀ọ̀kan wa, Olúwa, jẹ́ ká bá yín lé o. Ẹ wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tó rìnrìn àjò nítorí ìsìn yìí, Olúwa, ẹ pa ẹnì kọ̀ọ̀kan mọ́ o. Padà lọ sí ojú ìjó wọn, Olúwa, ẹ pa wọ́n mọ́ o. Ilé tí wọ́n fi sílẹ̀ má jẹ́ kó bàjẹ́ o. Ẹ wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan. Ìdílé tí ẹbí ẹ̀jẹ̀ olóògbé fi sílẹ̀, Olúwa, ẹ dúró tì wọ́n.
Bàbá, ẹ darí wa o. Bàbá Olúwa, ẹ darí wa.
Àmín Jésù.
Ẹ gún wa láàrin wa.
Àmín.
Bàbá, ká yìn ká gbọ́ orúkọ yín.
Àmín.
Jésù Kristi Olúwa tó gbàlà wa.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Ah, a kí àwa ẹbí, bí ẹ bá sunkún sunkún ó tó bẹ́ẹ̀. Bí ẹ bá sì káàánú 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 títí ó tó bẹ́ẹ̀. Torí ẹni tí èèyàn jọ ń gbé, tí èèyàn jọ ń dámọ̀ràn, tọkàn wá kúrò. Kò sí béèyàn ò ṣe ní mọ̀ ọ́ lára gẹ́gẹ́ bí ènìyàn. À á mọ̀ ọ́ lára, ṣùgbọ́n irú àkókò bíi eléyìí, àwọn ń pínyà pẹ̀lú yín. Ṣùgbọ́n ohun tí ẹ gbọ́dọ̀ rántí nírú àkókò bíi eléyìí ni pé bí bàbá John Adéwuni bá pínyà pẹ̀lú yín, kí Ọlọ́run fúnra rẹ̀ kó má ṣe kíni, kó má pínyà pẹ̀lú yín. Ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ rò. Ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ rò. Ọlọ́run yẹn kò ní fi yín sílẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin màmá, ìfẹ́ di ọwọ́ yín o. Ìfẹ́ ó ṣe kíni, ó di ọwọ́ yín. Ẹ wá ọ̀nà bí ìfẹ́ ó ṣe jọba nínú ìdílé. Bákan náà, ẹ wá ọ̀nà bí ìfẹ́ ó ṣe jọba láàrin yín àti àwọn ọmọ. Ọlọ́run alágbára yóò wà pẹ̀lú yín o. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni dá ìjà sílẹ̀ nígbà tí bàbá yìí kú láàrin yín tán. Ohunkóhun tí ó bá dá ìjà sílẹ̀, ẹ ṣe kí ni? Ẹ sá fún un. Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún yín. Ọgbọ́n tí ìdílé ó fi wà ní ìṣọ̀kan, tí ìfẹ́ ó sì fi wà láàrin yín, ọgbọ́n yẹn Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún yín. Ẹ dákun, ẹ jẹ́ ká fi àyè gba ìfẹ́. Bàbá ti lọ, ṣùgbọ́n ẹ fi àyè gba ìfẹ́ ní kíni láàrin yín. Ẹ má jẹ́ kí ìmọ̀ogun tí bàbá filẹ̀ o. Ẹ má jẹ́ kí nǹkan kankan kó mú kíni, kó mú jà wá o. Even nǹkan kan yẹ kó gún tí wọ́n filẹ̀ tó wá pé 20 million, èló 20 million. Ẹ má jẹ́ ó mú jà wá o. Ẹ má jẹ́ kí ohunkóhun kó mú kíni wá, kó mú jà wá. Ọ̀nà bí ìfẹ́ ó ṣe wà láàrin gbogbo ẹ̀yàn àwọn ọmọ pátá, ẹni kẹ́ ẹ máa san, Ọlọ́run yóò sì tì yín lẹ́yìn. Àánú Ọlọ́run yóò dá orí ayé yín. Olúwa ò ní dá yín dá bùkátà yìí. Ẹrù tí ẹ̀ ń jọ ń gbé tẹ́lẹ̀ tó wá di tiyín báyìí, lórúkọ ti Jésù tí Olúwa yóò bá yín gbé bùkátà yẹn. Ẹ sì ní ṣìṣe lórúkọ ti Jésù, yóò dára fún yín. Bákan náà, a rọ̀ yín, ẹ dákun, ẹ jẹ́ kí a máa rí pa yín nínú ìjọ. Ẹ má jẹ́ kó orúkọ bàbá ẹ̀ parun. Ẹ má jẹ́ kó dàbí pé àbí ò léèyàn ni. Ẹ jẹ́ kí orúkọ, ẹ jẹ́ á máa rántí orúkọ ìdílé bàbá yìí nínú ìjọ ní gbogbo ìgbà. Ẹ máa nawọ́ sí ìjọ. Èyí ni ó máa mú wa rántí pé a rántí àwọn ìdílé bàbá John o, Adéwuni o. So mo gbà á ládùúrà pé Ọlọ́run yóò sì fún yín ṣe. Ẹ rí àánú gbà, yóò dára fún yín o. Gbogbo àwa ẹbí tí a wà níbí, ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ ká náà rántí pé bí ó ṣe lè wù ká pẹ́ láyé tó, bí náà ni kíni ìrìn àjò. Kò sẹ́ni tó fẹ́ràn bàbá yìí tí a bá ti ní ọ́yá, òun náà a máa bá bàbá lọ báyìí. Kò sí ibi tí gbogbo ó ti ṣe kíni, ibi tá a ti padà rèé. Bó ṣe lè wù ká fẹ́ràn ẹ̀ tó, àjọ ń jẹ ní àjọ mi, ibi tá a ti ṣe kíni, ibi tá a ti padà rèé. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Bàbá kan ní bó ṣe kú nù, lọ́mọ ẹni kankan kan wọ́n gbọ́dọ̀ sí òun pẹ̀lú ẹ̀. A ṣe wá sí wa láàyè mọ́ òkú, ọ̀tá dandan gbọ̀n wọ́n máa bá a bó òun lọ. Wọ́n bá mú, wọ́n bá mú, wọ́n bá mú, wọ́n bá mú.
Ìyàbọ̀ má dàrin torí òtútù ọ̀run, òtútù ọ̀run.
Ẹ má mú mọ́, ẹ má mú mọ́, ẹ bá filẹ̀. Ọ̀ya, ìránṣẹ́ Ọlọ́run ọ̀ya wá bọ́ bẹ̀. Ká lè rọ́pẹ̀ bọ́ padà. Pẹ̀lú kíní lọ́ba kan. Wá bọ́ bẹ̀. Kí ni mo fẹ́ fà ọ́ ni pé bó ṣe lè wù kó ká a lára tó, a ní ṣe kíni, a ní bá wọn rìnrìn àjò yẹn. Ọ̀kọ̀ọ̀kan la wá, ọ̀kọ̀ọ̀kan ló ń kà kó ṣe kíni, ló ń kà kó padà. Yóò dára fún yín o. Gẹ́gẹ́ bí ó ṣe di, ó di iṣẹ́ wa. Torí Olúwa ló fi bàbá yìí fún wa. Òun náà ló ṣe kíni, òun náà ló gbà lọ́wọ́ wa. Ìbùkún ni fún orúkọ ta ni? Orúkọ Olúwa. Bó ṣe di iṣẹ́ wa láti gbé, láti dá bàbá wa John Adéwuni láti dá ara rẹ̀ padà sí ilẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó diṣẹ́ wa ká gbé ara tó máa ń díbàjẹ́ yìí ká gbègbè. Nítorí náà, a máa bu èèpẹ̀ ní ẹ̀ẹ̀kan náà. Àwa tí a bá rí ọkọ́, á fọwọ́ bù ú. Ẹ bá délé lọ fọwọ́. Ẹ̀ẹ̀kan náà bá bù ẹ̀ẹ̀mẹ́ta lásìkò èèpẹ̀ yẹn sí i. Àwa ìyàwó ní kọ́kọ́ bù. Ẹ fi ọwọ́ bù ú, ẹ bá kọ́kọ́ bù ú kó kàkọ́ kàn.
Akọ́ bẹ́ẹ̀ ni pé òkú ọgbọ́n.
Ẹ bù sọ́wọ́, ẹ kọ̀kọ́ bù
No say all of us go see.
Ẹ má ti dà sí o, gbogbo yín, gbogbo ẹ̀yin màmá yẹn ni ẹ kọ́kọ́ bù. Ẹ̀yin ọmọ ẹ máa ṣe sí yín lẹ́yìn tí wọn. Àwọn màmá yòókù dà? Ẹ má ti dá sí ẹ̀ka bù lọ́wọ́. Erùpẹ̀ fún erùpẹ̀, ẹ bù díẹ̀ sí. Eérú fún eérú, eruku fún eruku, ẹ dà gbogbo ẹ̀. Àwa ọmọ. Gbogbo àwọn ọmọ yẹn náà lẹ́ẹ̀kan náà. Ọya, erùpẹ̀ fún erùpẹ̀ díẹ̀. Eérú fún eérú. Ẹ̀ẹ́dà ìkẹta àti eruku fún eruku, ẹ dà gbogbo ẹ̀. A sì fi ẹ̀mí rẹ̀ lé ẹlẹ́dàá rẹ̀ lọ́wọ́. Bí ó ṣe jẹ́ pé alàgbà John ó fi wá sílẹ̀ lọ sí ilé ayérayé. Bákan náà, a fi ẹ̀mí rẹ̀ lé Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ lọ́wọ́. Àwa tí a wà lókè èèpẹ̀, ẹ jẹ́ kí a mọ̀ yìí pé irú nǹkan wọ̀nyí kò lè ṣàì ṣẹlẹ̀, kò lè ṣàì ṣẹlẹ̀ nígbà tí ikú bá ti dé. A fi ẹ̀mí arákùnrin wa lé Olúwa lọ́wọ́. Ẹ̀yìn tí bàbá fi sílẹ̀, Olúwa yóò di ẹ̀yìn yẹn mú ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, ẹ tí a mọ́pẹ́ wa mú ìwà, Jésù tẹ́wọ́ gba ọpẹ́ wa. Jésù ẹ tẹ́wọ́ gba ẹ̀yìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ wa, Olúwa ẹ dáríjì wá. Bí bàbá yìí ṣe ń lọ sí ayérayé tó fi sílẹ̀, Olúwa ẹ di ẹ̀yìn yẹn mú. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́. Jésù Kristi Olúwa wa.
Ó mọ́ dára bí kírísítẹ́lì. Lẹ́bàá ìtẹ́ Ọlọ́run. A ó pàdé létí odò. Odò dídán, odò dídán. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bodò.
Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá
Tó ń sàn lẹ́bàá ìtẹ́ náà.
Praise the Lord. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, ẹ ṣé a mọ́pẹ́ wá, Olúwa tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ohun gbogbo tá a ti ṣe tó ti mẹ́sẹ̀ lọ́wọ́, Olúwa ẹ dáríjì wá. Jésù Kristi, ẹ jẹ́ ká rí àánú gbà. Ọlọ́run ìyàsímọ́, ẹ yà wá símọ́. Lẹ́yìn school bàbá John Adéwuni, Ọlọ́run alágbára, ìṣẹ̀lẹ̀ ibi má jẹ́ ó ṣẹlẹ̀. Ikú bàbá yìí má ṣe ní àkúfà. Ikú bàbá yìí má ṣe ní àkúfà. Ọlọ́run alágbára, ẹ di àwọn ìdílé mú. Ẹ gbé àwọn ìdílé wọ̀. Olúwa, ẹ rì wọ́n sínú ibú ẹ̀jẹ̀ yín. Ọlọ́run alágbára, a gbàdúrà pé nígbàkigbà tí àkókò bá tó, tí ìpè ọkàn ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ ti Jésù Kristi, Ọlọ́run alágbára, ohun pé mi ò mọ̀ ọ́ rí kúrò lọ́dọ̀ mi wo oníṣẹ̀ṣẹ̀, ohun yẹn má jẹ́ ó pọ̀ sí wa. Gbogbo àtúnṣe tó yẹ ká ṣe lókè èèpẹ̀, Olúwa ẹ ràn á lọ́wọ́ láti ṣe. A dúpẹ́ tó ìpẹ́ ẹ ti gbọ́. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, kí Olúwa kí ó pa wá mọ́, kí Olúwa kó dì wá mú, kí ó sì gbé wa wọ̀ láti wákàtí lọ láé àti láéláé. For Jésù. Praise the Lord. Praise the Lord. Ọ̀yá, ẹ jẹ́.